Òun ló ń jẹ́ kí àwọn ènìyàn ó tiẹ̀ wá ń fi yàn àwọn èèyàn pé ẹni tí ẹni yìí jẹ́ leléyìí o.
Ah, this is he the person is.
Jòhánù gan tìkára rẹ̀ kò mọ ẹni tóun ń ṣe.
John does not know who he is.
Ẹyọ kan nínú nǹkan tó jẹ́ nìkan lòun kò dìmú wípé èmi ní ohùn.
It's only one thing that he knows about himself, that is what he's holding on to.
Òun fúnra rẹ̀ gan òun mọ̀ wípé òun ni Èlíjà tó ní pé ó máa wá síwájú Jésù.
He himself does not know it's the Elijah that will come before Jesus.
Jésù nìkan ló wá ń fi nǹkan yẹn hàn fún àwọn èèyàn pé ẹni tí ẹni yìí jẹ́ leléyìí.
Ah, it's Jesus that showcased this is who this person is.
Ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni wípé mo fẹ́ kí, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa bá ṣe jókòó yìí, olúkálukú ti sọ̀rọ̀ gan lórí pa, wọ́n ti sọ̀rọ̀ lórí wa gan.
Ah, a lot of people have said a lot of things about us.
Ẹ wo, ẹ jẹ́ ká máa ṣọ́ra o.
Ah, let's be careful.
Àwọn èèyàn ti sọ oríṣiríṣi gan.
People have said a lot of things.
Àwọn ọ̀rọ̀ tó lè sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan tí a gbọ́ pé èèyàn sọ wípé a jẹ́ yẹn,
A lot of us, what somebody have said we are, We have hold on to it.
a ti gbé sórí gan. Tó jẹ́ wípé ó wá ń ṣì wá lọ́nà kúrò nínú ọ̀nà ìyè.
He has misled us from eternity.
Mo lè rí nínú ìjọ wa tá a wà yìí
And I see it a lot in this our church.
wípé tí a bá farabalẹ̀ gan,
I will not calm down.
ẹni tí kò yẹ kó tí tẹ pẹpẹ,
Somebody that is not supposed to lay his altar because of what they have said to him.
nítorí pé ọ̀rọ̀ tó gbọ́ tó sọ fún, ó máa lọ gbé ìgbésẹ̀ láti tẹ pẹpẹ.
He has taken a step to lay his own altar.
Mo lè tún ti rí àwọn èèyàn pé wọ́n máa sọ fún mi pé nǹkan báyìí ló fẹ́, nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe.
They will tell you this is what you are going to become, this is what you are supposed to do.
Nítòótọ́, Ọlọ́run máa ń yá ohun ènìyàn lò.
A lot of people borrow the voice of God.
Ṣùgbọ́n kí ni Ọlọ́run gangan sọ pàtó?
What is God really saying?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lémi àwọn entitlement kan tí mo ti rí nínú church wa yìí.
A lot of entitlement have seen in our church.
Àwọn entitlement yẹn, bí ò bá ṣe pé Ọlọ́run tó ń ràn ènìyàn lọ́wọ́ ni,
If not God that has helped us,
ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàṣe ń bọ̀ yìí, wọ́n máa ti ṣì wá lọ́nà gan.
A lot of us are just coming up, we might have been misled.
Nǹkan kan tẹ́mi kò rí nínú ìrìn àjò yẹn ni wípé, mi ò ní sọ wípé nǹkan tí wọ́n sọ yẹn irọ́ ni.
What I just saw in that journey, I will not say that thing you have said is a lie.
Ṣùgbọ́n ó ní nǹkan kan táwọn náà ń rí.
There is something they have saw.
Ó ní nǹkan kan tó lè máa rí nínú ara ẹ̀, àbí tó ń ṣe, tó jẹ́ wípé wọ́n máa wò pé nǹkan yìí dẹ̀ rọ̀ mọ́ nǹkan yìí.
There is something they have seen in your body or you are doing. This thing is attached to this thing.
Ìyẹn ò túmọ̀ sí pé torí pé nǹkan yẹn rọ̀ mọ́ nǹkan yẹn, ìpè ẹni tó wá jẹ́ gangan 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 lélẹ̀.
It does not mean because that thing is attached to that, that this is what you will become.
I'm saying this thing is parable kind of.
Mo ń sọ lówe.
Ah, but I want you to be in spirit with me.
Mo fẹ́ kí a wà nú ẹ̀mí pẹ̀lú mi.
Okay, let me give you an example personally.
Ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ kan nípa ti ara mi.
When I came newly back to Celestial Church,
Nígbà tí mo padà sínú ìjọ mímọ́,
a prophet, I met a lot of prophets.
mo pàdé ọ̀pọ̀lọpọ̀ wòlíì.
And those prophets, they said a lot of things.
Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Those words are really mighty.
Àwọn ọ̀rọ̀ yẹn wọ́n tóbi gan.
And kò síyàn tó máa gbọ́ tí inú ẹ̀ ò ní dùn.
There's nobody you hear such word that you not be happy.
But I bless God for one thing.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan kan.
Before I came back to Celestial Church,
Kí n tó padà sínú ìjọ mímọ́,
He said something to me.
ó sọ nǹkan kan fún mi.
And that is the only thing that I held on to.
Ohun kan tí mo dì mú leléyìí.
If you come to me and you are telling me, maybe you have three churches, you have five churches, God wants to do something with you.
Tó bá wá sí ọ̀dọ̀ mi Àwa oníjọ márùn-ún, oníjọ.
If I remember what He said to me,
Ọlọ́run fẹ́ ṣe nǹkan. Tí bá rántí nǹkan tí Ọlọ́run sọ fún mi,
and it is not colliding with what you said,
àti kò bá fara jọ nǹkan tí wọ́n sọ yẹn,
kò ṣe kí wọ́n máa lé ẹ̀dá ni pé o ẹ̀mí Ọlọ́run sínú ẹ̀wọ̀n.
I will not chase you away that the Spirit of God is not inside of you.
Èmi kàn máa mọ̀ nínú ara ti tèmi nǹkan tèmi máa ṣe ni.
I will just know inside of me what I will do.
Ìwọ ló lọ̀rọ̀.
You are the one that holds the word.
O ti sọ nǹkan tó ti rán ẹ láti sọ.
You have said what they sent you.
Ẹ tó bá yẹ pé nítòótọ́ lọ́lọ́run ló rán ẹ wá pé nǹkan tẹ́ kó sọ fún mi ló sọ fún mi yẹn,
If truly is what God has sent you to,
ó máa fún mi ní ẹ̀rí mìíràn tó máa jẹ́ kí n mọ̀ pé nítòótọ́ àwọn ló rán ẹni yẹn.
He will give me a testimony that truly I have sent this person.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló máa ń jáde sí àwa ẹ̀dá ènìyàn
Because a lot of words come out to we human beings.
tí a bá dẹ̀ farabalẹ̀ gan, nítorí pé nǹkan tí wọ́n sọ yẹn, a máa gbé ìgbésẹ̀ lé lórí.
And if you are not very careful, because of what they have said, we will take a step on it.
Ṣùgbọ́n ṣé ọ̀rọ̀ yẹn, nǹkan tẹ́ ká máa rò lélẹ̀ pé ṣé ọ̀rọ̀ yẹn ṣé látọ̀dọ̀ Ọlọ́run ni?
What we are supposed to think is those words from God?
Ẹ má ẹ wò, Ọlọ́run gan máa ń dún àwọn ènìyàn wò pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá a máa ń gbọ́ yìí.
God used to test us with the words that we hear.
Ó máa ó máa gbé àwọn ọ̀rọ̀ kan sí àwọn èèyàn kan lẹ́nu pé kó wọ́n sọ sí ẹ létí.
He will put What in some people's mouth to come and tell you.
Ṣùgbọ́n tí ìwọ gangan ò bá mọ Ọlọ́run gan tí ìwọ gan fúnra ara rẹ̀ ń sìn,
If you do not know the God that you are serving,
wàá rí wípé nǹkan tó sọ wípé o jẹ́ yẹn, wàá kọ́ tẹ̀lé wọn ni.
What they have said you are, you just follow them.
Nǹkan tó bá lè ti lè mú ẹ kó tẹ̀lé wọn,
The moment you follow them,
o ti kúrò nínú ọ̀nà èyí tóun ti pèsè fún ẹ.
you have moved away from the way He has provided for you.
Nǹkan kan tó sọ fún Jòhánù,
There's one thing he told John.
nǹkan kan yẹn ló dúró lé lórí.
He stand on that thing.
Jòhánù ò kúrò níbi omi.
He never left the water.
Ibi omi yẹn ló ti máa ń wàásù ìrònúpìwàdà.
In that water, he preached of repentance.
Kò rìn bí Jésù Kristi káàkiri láti lọ pé ó fẹ́ lọ máa wàásù fáwọn èèyàn.
He did not walk like Jesus to go and preach to us.
Kò ṣiṣẹ́ evangelist láti máa rìn lọ bí Jésù Kristi láti lọ máa ṣe gbogbo nǹkan yẹn o.
He did not walk like the evangelist to be preaching to people all over
Ibi tí wọ́n gbé, ibi tí wọ́n ti pè tó ti pẹ̀lú ẹ̀sẹ̀ àbí ibi tó ti dálẹ̀ fún pé láti máa ṣiṣẹ́ yẹn, ibẹ̀ yẹn ló wà.
Where they are prepared for him, that is where he stayed.
Ní ìgbà tó dẹ̀ fẹ́ kúrò níbi tó wà yẹn, ó lọ síbi tó ti fẹ́ parí ìrìn àjò ẹ̀.
When he want to leave the place, they sent him to where he will finish his journey.
Kò wò wípé ẹ wò ìgbà kan tó wà nínú ìrìn àjò Jòhánù yìí tó jẹ́ wípé àwọn ọmọ lẹ́yìn ẹ̀ tó wà lọ wá bá pé à Jésù Kristi tó sọ ń pa ẹ̀ fún wa ń gbà yẹn, bàbá yẹn mà ti ń rí àwọn èèyàn bomi kẹ.
The faith that is in journey of John. Jesus that you told us, he has been doing
Òun wá sọ̀rọ̀ kan wípé
baptism to people.
Òun wá sọ̀rọ̀ pé èmi máa máa relẹ̀, òun máa máa lọ sókè.
I will be going down, he will be going up.
Ó mọ iṣẹ́ tí a rán.
He knows the work that has been sent.
Ó mọ nǹkan tí a pè sí.
He knows what is being called on.
Ó mọ nǹkan tó yẹ kó ṣe.
He knows what he's supposed to do.
Jésù Kristi wá fi ó fi ibi tí nǹkan yẹn wọ́n pè nǹkan ní he was glorified.
A rí i pé wọ́n fi ògo fún.
Tẹ́ bá ka ẹ̀kọ́ yẹn gan lọ sísàlẹ̀, wọ́n máa yẹ kó yé wa pé kò sí ènìyàn kankan tí a bí nínú obìnrin nínú ayé tó ga tó Jòhánù yìí.
There is no one that's born in this world that is nínú ẹ̀kọ́ tí a bá kà sísàlẹ̀.
In that text you read it there. But òun tó wáyé kó yé wa pé ẹni tó kéré jù ní ọ̀run,
But the person that is smallest in the kingdom of God is more than him.
ó jù lọ. Ibẹ̀ yẹn kọ́ lèmi lọ.
That's not where I'm going.
Ibi tẹ́mi lọ gangan ni pé nígbà tó parí iṣẹ́ gẹ́gẹ́ bó yẹ pé ṣe ṣiṣẹ́, Jésù Kristi gan wá fìdí rẹ̀ múlẹ̀ wípé nítòótọ́ ẹni bí ọkàn mi lẹ́ni ń ṣe.
Where I'm going? When he finished his work according to Jesus established that this man is a man of my heart.
Pẹ̀lú Pẹ̀lú pé ọkàn ẹ̀ pòrúurú.
With that, his mind is being troubled.
Ọlọ́run rí wípé gẹ́gẹ́ bí pé ènìyàn ẹlẹ́ran ara ni.
That God saw him that he's a man of flesh.
Ṣùgbọ́n ògo tó yẹ kó gbà gẹ́gẹ́ bí ènìyàn kó tó lọ, ẹnu Kristi Jésù ló ti gbà á.
What they are supposed to receive as a man before he go, it is from Jesus' mouth he received it.
Àwọn èèyàn máa polongo ẹ̀ kiri pé ṣé o mọ̀ pé Jòhánù yẹn òun ni Èlíjà.
People will be proclaiming John is Elijah.
Ṣé tí wọ́n rí nǹkan tí mo tún kọ́ nínú ẹ̀kọ́ yẹn?
What I learned also, we cannot talk about ourselves.
A lè polongo ara wa. You don't get what I'm trying to say?
Ṣé nǹkan tí mo sọ?
You are not the one that will propagate yourself or what you have or what you are.
A kò ń ṣàwọn la máa polongo nǹkan tí a ní àbí nǹkan tí a jẹ́.
It is God that That it is God that publish out his own.
Ọlọ́run ló máa ń polongo àwọn títí rẹ̀.
Jòhánù gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bí kò mọ nǹkan tó ṣẹlẹ̀ náà, prison ni arákùnrin yẹn wà.
John was inside the prison, does not know what is going on.
Jésù Kristi ló polongo ẹ̀ fáwọn ènìyàn pé ẹni tí ẹni jẹ́ lélẹ́yìí.
It's Jesus that was talking about this man that this is who he is.
Mo gbàdúrà, mo gbàládùra.
I pray.
Even beyond what I've said,
Ju eléyìí tí mo ti sọ lọ.
God will give us understanding in Jesus' name.
Ọlọ́run yóò fún wa ní òye jù bẹ́ẹ̀ lọ.
There's this part that I want us to look into.
A ó ní ibi kan tí mo fẹ́ kí a wò.
Verse 12.
Orí 12.
And from the days of John the Baptist
Láti ìgbà ọjọ́ Jòhánù Baptist.